Wèrè wèrè ó tún máa ká gidi bolẹ̀. Àní kí sọ nìkan ló ń ṣáyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀gan wọn ti bọ́ ọrùn wọn. Ẹ bí ó ṣe ká gidi bolẹ̀ nínú ẹ̀. Ó bá fọmọ sí body school, àwọn mẹ́tẹ̀ wọn máa kó fún. Tó bá sọ pé òun jẹ́ fẹ́jìn, bí abẹ́rẹ́ ni wọ́n máa fi gún. Olójú pásítọ̀ tí èèwọ̀ yàn, tó bá sọ yí pé ká dijú, tíyàwó ẹ̀ bá ń ṣe tíṣà, pírísípà ló máa bẹ́ ṣá. Aláyé ta ló ń ranjú mọ́, ó dàbógun fẹ́ pààyè sá. Bẹ̀sẹ̀ tó gbójú léèyàn, ó wà ní rúùmù lẹ́kan. Apálá arápàdí mi, ìgúnpá sóhun nìyẹn kan. Àbúrò ẹ̀ tó ń pè fẹ́jìn, ajá sí ba abẹ̀ jẹ́. Nítorí ₦30 ni mo fi fọ́ abẹ̀ jẹ́. Gbogbo àwọn ọmọ gèsì yìí, wọ́n ti da jáde àpẹẹrẹ. Gbadé ló ń rún ṣukura, Fadílù ló ń fọ́ Kàfáyà, Fanasa máa ti ń ga sáà. Ọlọ́ngbó dá mi lójú, wọ́n ti máa fíńgà last born ẹ. Ọ̀rẹ́ jẹ́ kí n wo Samsung ẹ, ọmọ tó gbójúlé. Wọ́n ti ń fọ́kú díẹ̀, sẹ́tà àwọn bá tún dé, àwọn wọ́n fọ́kú díẹ̀. Bébì tó gbójúlé yàn, ọmọ tó fọkàn tán yàn, wàláì ọ̀rẹ́ mi, àwọn tí ń dó wọn. Bí ó ṣe sí best rapper, bẹ́ẹ̀ náà la ò lè rí fẹ́jìn, àbóyọ ₦50 kí ló ń ra búrẹ́dì. Sì gbọ́ yòókù wò, ó ti ń lọ ni.